Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi tó ń gbọ́ mi ní ìrọ̀lẹ́ yìí. Lábẹ́ bó ti lè hùn kórí lórúkọ Jésù Olùgbàlà, ogun ò ní jà yín. Lábẹ́ bó ti lè hùn kórí lórúkọ Olùgbàlà, ẹ ní bógun lọ o. Ìmọ̀ta ò ní ṣẹ lóyín lórí. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ibi tí ẹ bá kọjú sí, ire tí ẹ lérò àti ire tí ẹ ò lérò, lórúkọ Jésù Kristi, kó máa tọ̀ yín wá, kó fi lé yín ṣe ibùgbé. Mo wá gbà á ládùúrà. Owó ni baálé ilé fi máa ń tolé o, ló fi ń ṣọkọ lórí aya. Owó ni baálé ilé ló fi ń ṣọkọ lórí aya. Bẹ́ẹ̀ ni o, mo sọ̀rọ̀ ni o, ó di àsọtẹ́lẹ̀, ó di àṣẹ. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ ènìyàn ni àwọn ọ̀dájú ènìyàn ló fi máa ń tún ìlú ṣe. Ẹ̀jẹ̀ ni àwọn ọ̀dájú ló fi máa ń tún ìlú tò. Mo gbà á ní àdúrà. Gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin bùrọ̀dá tó gbọ́ mi, gbogbo ẹ̀yin sìsá tó gbọ́ mi nírọ̀lẹ́ yìí, lórúkọ Jésù, ayé ò ní fi ẹ̀jẹ̀ yín, wọn ò ní fi pa ọ̀dà, wọn ò ní fi pa ilẹ̀ láró, wọn ò ní fi pa títì láró. Ẹsẹ̀ kò ní yí padà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo fẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ ní ìrọ̀lẹ́ yìí, bóyá màá tún continue lọ́la. Ṣe é pé program tí mò ń bá bọ̀ láàárọ̀, mi ò lè parí ẹ̀ kó tó di wípé a cut. Nírọ̀lẹ́ yìí náà, màá kàn sọ díẹ̀ ni, màá sọ díẹ̀ torí àwọn ohun tí Yorùbá ń là kọjá lọ́wọ́lọ́wọ́, eré làwọn kan ṣì ń pè é, ṣùgbọ́n àwa kan ti mọ̀ pé kì í ṣeré mọ́. Àwa kan ti mọ̀ pé kì í ṣe eré mọ́. Mo kàn máa bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ, mo kàn máa bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ tájọ ń ṣe ìṣòro, tájọ ṣe ìṣòro lọ́jọ́ sí lórí ìrìn àjò bàbá wa Ìbà Gani Adams àti bàbá wa Olóyè Sunday Igboho. Ẹ hàn pé iṣẹ́ ta rán ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹ̀bùn tá dẹ̀ fún ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ ni ẹ̀bùn gbóhùn, ọ̀tọ̀ ni ẹ̀bùn ìríran, ọ̀tọ̀ ni ẹ̀bùn ká sọ̀rọ̀, ọ̀tọ̀ ni ẹ̀bùn ìgboyà, ọ̀tọ̀ ni ẹ̀bùn agbára, ọ̀tọ̀ ni ẹ̀bùn fífi fúnni, kéèyàn máa fúnyàn ní nǹkan. Iṣẹ́ ìránṣẹ́ kan tún nìyẹn lọ́tọ̀. Ọ̀tọ̀ ni ẹ̀bùn àsọtẹ́lẹ̀. So ọ̀tọ̀ dẹ̀ ni ẹ̀bùn pamọ́ra, kéèyàn lè pa nǹkan mọ́ra. Á nǹkan tẹ́lòmí ò lè gbà, tá ti ba ilé ayé jẹ́, tá ti ba ọ̀nà jẹ́, tá ti dà lóru, kẹlòmíì rí kó dẹ̀ rẹ́rìn, kó dẹ̀ ara dẹ̀ ń ta, ó ń vibrate sínú, ṣùgbọ́n ṣá ó ní ẹ̀bùn ìpamọ́ra. Ọ̀tọ̀ ní ẹ̀bùn ẹ̀. So iṣẹ́ ìránṣẹ́ àdúrà ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ ní iṣẹ́ ìránṣẹ́ àdúrà. Tábàjọ bẹ̀rẹ̀ àdúrà ń sìn, ká tó ṣe ìṣẹ́jú 3, ẹ máa rẹ́ lòmíì alóyìí tí ń kọ́ òun. Tábàjọ bẹ̀rẹ̀ àdúrà ń sìn, ká tó ṣe ìṣẹ́jú 4, ẹlòmíì àti máa yá. A lè gbàdúrà ń bí kẹlòmíì ó yá, bàbá, iná àṣẹ ó yá, Olúwa máa ṣe bàbá. Ọjọ́ 3 ó sì wà ń bẹ̀. Ẹ̀bùn ni. Ẹni tí tó bá ti lẹ́bùn nǹkan ò ní náà nìyẹn. Ọ̀tọ̀ ní ẹ̀bùn ìgbaninímọ̀ràn. Ẹlòmíì wà, á sọ̀rọ̀ báyìí, ayá dàrú. Ẹlòmíì adẹ́ wà, á sọ̀rọ̀ báyìí, ogun tó ti fẹ́ ṣẹlẹ̀, tó ti fẹ́ bẹ́ orí, bẹ́ apá, gé ẹsẹ̀, tó ní kálukú tó ti múra ogun, ẹlòmíì adẹ́ sọ̀rọ̀. Ah, àwọn èèyàn wọ́n dẹ̀ wọ́n inú wọn á dẹ̀ máa yọ. Orí ọ̀fẹ́ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó bá ti fún wọn fún nìyẹn, ẹni tó bá fún wọn ti fún nìyẹn. Ọlọ́run kì í fún yàn kó tún gbà padà. Ara ẹ̀bùn tá a fún mi ni mò ń lò yìí. Ẹ̀bùn tá a fún ẹ̀yin kan náà, òun lẹ fi débi tẹ́ wà. Ṣe rí ẹ̀bùn ní ká lè ṣe àdúrà tá à ń ṣe yẹn. Ẹ rántí pa gbàdúrà yẹn gbà yẹn pé Ìbà Gani Adams, ogun tó máa ṣẹlẹ̀ tí àwọn àti Chief Sunday Igboho tí wọ́n fi kọlura wọn, tó dẹ̀ máa affect ilé onílé, tó máa affect àlejò, tí ilẹ̀ Yorùbá tá a fi parẹ́ lójijì. Ẹ lè máa wò pé àwọn ọmọ wo, àwọn baba ńlá wọn sì wà nulẹ̀, àwọn tó jù wọ́n lọ wà, kò sí nǹkan kan. Ah, ẹ má sọ bẹ́ẹ̀ o. Odò tẹ́nìyàn bá fojú rẹ̀ ńgbà míì, á máa gbé èèyàn lọ. Àwọn bàbá méjì yẹn ò gbọdọ̀ jà for anything. Adẹ̀dúpẹ́ Olúwa sọ̀rọ̀ máa yẹ pé ká tó parí àdúrà yẹn, a máa rí àpẹẹrẹ. Ká dẹ̀ tó parí àdúrà yẹn, Ọlọ́run dẹ̀ jẹ́wọ́ agbára ẹ̀, wọ́n pera wọn, wọ́n bọ̀ra wọn lọ́wọ́, wọ́n jọ ya fọ́tò tá dẹ̀ fojú rí. Gbogbo ẹ̀yin abiyamọ tá dẹ̀ jọ ṣàdúrà yẹn, mo bẹ̀ yín, àsìkò lélẹ́yìí láti tún bẹ̀rẹ̀ àdúrà mi. Àsìkò lélẹ́yìí o. Ẹ má sọ pé gbogbo ẹ̀ ló oògùn. Àwọn nǹkan kan wà oògùn ṣe, àwọn nǹkan kan wà agbára ṣe, àwọn nǹkan kan wà àdúrà ni o. Ọ̀gá kan máa ń sọ̀rọ̀ kan tó bá ń kọrin ẹ̀ lọ́wọ́, á ní ṣe rí nǹkan tí sùúrù bá ṣe, agídí kì í yanjú ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan wà sùúrù ò kì í ka o, agídí ló máa yanjú ẹ̀. So ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dá ilé ayé, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run ṣe ohun gbogbo. Ṣe rí, mo fẹ́ sọ̀rọ̀ kan.
Àwa tí a bá ní oore ọ̀fẹ́ àti gbàdúrà, ẹ má jẹ́ kó sọ wípé torí wọ́n sọ wípé ẹ gbogbo ọ̀rá ò nídìí àdúrà, ẹ̀yin náà wá lọ dákẹ́. Time yìí, a nídìí àdúrà. Àwọn kinní burúkú yìí, wọ́n ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọ́n ti ṣe oògùn ìbọn sára. Wọ́n ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti ní oògùn ìbọn. Wọ́n ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ akíkanjú ọmọ Yorùbá, wọ́n ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ti ní oògùn ìbọn. Ìbọn nìkan kọ́ ni wọ́n fẹ́ máa lò báyìí. Tí ẹ ò bá gbàgbé, lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ gbọ́ wípé àwọn ọmọ Fúlàní wọ́n kọlu àwọn ọmọ Yorùbá kan níbì kan. Àwọn ọmọ Oòduà kan wá lọ síbẹ̀ láti gbà wọ́n kó má bàa pa wọ́n. Wọ́n lọ kọ̀yà fún wọn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yin àwọn ọmọ Oòduà yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní yin wọ́n níbọn. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu gbogbo ènìyàn, ó jọni lójú wípé ìbọn yẹn ò mú ọmọ OPC yẹn, ìbọn yẹn ò wọ àgọ́ ara ẹ̀, ìbọn yẹn ò wọlé. Ṣùgbọ́n ó wá ṣe ní láàánú wípé ìgbà tó di pé wọ́n pọ̀ mọ́ lórí, wọ́n rush bọ̀ lọ́dọ̀ ẹ̀, ó wá ń fi ẹ̀yìn sá, wọ́n ló ń fi ẹ̀yìn rìn. Bó ṣe wá ń fi ẹ̀yìn rìn lọ yẹn, wọ́n ló kọsẹ̀. Bó ṣe kọsẹ̀ tó ṣubú, ìbọn kọ́ ló pa ó. Wọ́n wá súnmọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣá, wọ́n ṣá gbogbo orí ẹ̀, wọ́n ṣá ọwọ́ ẹ̀, wọ́n ṣá gbogbo ara ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ oògùn wọ̀nyí, iṣẹ́ tí wọ́n yàtọ̀ sádùúrà. Tí nǹkan kan bá ti já, gbogbo nǹkan 10 lè já. So Ọlọ́run ò ní tú wa sí òwò lójú ẹni tó fẹ́ fi wá ṣe yẹ̀yẹ́. Tó oògùn bá ti rẹ́jẹ̀ ńgbà míì, tó bá yìnyàn, ó léwu díẹ̀ o. But mo fẹ́ sọ kinní kan fún wa, mo fẹ́ sọ kinní kan fún wa. A ní láti ká wà very extraordinary careful, because òótọ́ ni pé àwọn Fúlàní burúkú wà, òótọ́ ni pé àwọn Fúlàní burúkú wà, òótọ́ ni pé wọ́n ń ṣiṣẹ́ ibi, òótọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní kan wà tó jẹ́ pé wọn ò ṣe é jí rí. Ẹni bá rí wọn, tó bá rí ejò, kó kọ́kọ́ pa wọ́n kó tó pa ejò. Ṣùgbọ́n àwọn kan wà, wọ́n ti wà láàárín. Mo fẹ́ ká kíyèsí. Mò ń gbọ́ program kan lánàá, program sister wa Tẹ́ni Ọmọ Ológo to be precise. Mo like àwọn ọ̀rọ̀ kan tá à ń tí yẹn sọ lánàá. Mo ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa tá ń jà tí ara Yorùbá Nation yìí ń ta wá, a lè má like ọ̀rọ̀ yẹn, but ọ̀rọ̀ yẹn, àǹtí yẹn rọ̀rọ̀ yẹn sọ. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Wọ́n láwọn Fúlàní kan wà tá ò ní pa o. Wọ́n láwọn Fúlàní kan wà tí a ò ní yìn níbọn o. Àwọn kan wà tá ò ní ṣálàdá o. Wọ́n ní àwọn Fúlàní ọwọ́ àyànnà ẹ̀. Ẹ mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ yìí ti pẹ́, ṣùgbọ́n mi ò wá sọ́gbà ọ̀nà táwọn gbà sọ yẹn. Wọ́n láwọn Fúlàní kan wà tó jẹ́ wípé wọ́n ti bímọ, wọ́n ti bímọ sáàárín wa, wọ́n ti bímọ, wọ́n ti lọ́kọ, wọ́n ti níyàwó, wọn ò dẹ̀ hùwà ìkà. Ó dàbí bá a ṣe ń bá wọn jà yìí nísìn, àwọn Yorùbá tó wà ní side tiwọn náà tí ò hùwà ìkà, tí ò dalẹ̀, tí ò balẹ̀ wọn, tí ò balẹ̀ wọn jẹ́, tí ò gbà wọn níyàwó, tí ò pa wọn lọ́kọ, tí ò pa wọn lọ́mọ, tó wá ní pé torí pé à ń jà kó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. So àwọn kan náà ti wà láàárín wa, láàárín àwọn Fúlàní yẹn, according to the research, tó jẹ́ wípé wọn ò wùwà kí wọ́n kú, tó jẹ́ wípé wọ́n dáa gan ju ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lọ láàárín àwọn Fúlàní yẹn. So àǹtí yẹn wá ń sọ wípé irú àwọn èèyàn yẹn bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ wọn máa dàbí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n lọ sí ìlú òyìnbó, tí wọ́n lọ serve, tí wọ́n wáṣẹ́ lọ sí ìlú òyìnbó. Gbogbo òfin tí wọ́n fi mú àwọn ọmọ wa tó lọ sí ìlú òyìnbó, gbogbo òfin táwọn òyìnbó fi bá wọn lò ní tí British government tó fi bá wọn lò, wọ́n ní gbogbo òfin yẹn pátápátá, ẹ ò irú òfin yẹn náà làwa náà máa lò ńgbà tá a bá gba ilẹ̀ Yorùbá yìí tán, tó Ọlọ́run ti gbà fún wa. Ńgbà tá a bá gba ilẹ̀ yẹn tán, irú òfin tí wọ́n lò fáwọn èèyàn tiwa nílùú onílùú káàkiri, ó yá, má débí, má débí, ibi báyìí ló dé, ibi báyìí lẹ́tọ̀ rẹ dé, àwọn náà máa san tax. Èmi ní ìmọ́lẹ̀ ògùn adúláwọ̀. Kílẹ̀ wí? Only those people have two ways of attacks. First, they will shoot you. If you happen to be a strong guy, they will cut off your arms so you won't be part of those that will face them. Ajayi Sunday Samuel, wọ́n ní ẹ kú akitiyan, ẹ kú ètò, kí Ọlọ́run ó bùkún orílẹ̀-èdè Yorùbá. Àmín. Ẹ ṣé, mo rí ògùn adúláwọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ bọ̀, ọ̀rọ̀ lẹ́sọ, ọ̀rọ̀ lẹ́sọ, ṣùgbọ́n ṣáwọn ò ní rà wá mú wọn dẹ̀ ní rẹ́yìn náà mú. Àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá ló máa rí mú lórúkọ Jésù. Àní rí ànífẹsẹ̀ sí ẹni bá lérí ibi sí wa, àforí ara ẹ̀ gbé. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ bọ̀, àwọn kan ti bímọ, wọ́n ti kọ́lé, wọ́n ti ralẹ̀, wọ́n ti ní business láàárín wa, wọn ò dẹ̀ kí ń ṣajínigbé. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, ṣe rí ilékílé tí a bá ti ń ta ẹ̀jẹ̀ aláìlẹ́ṣẹ̀ lọ́rùn sílẹ̀ torí ohunkóhun, irú ilé bẹ́ẹ̀, eku bẹ̀ kì í ké bí eku, ẹyẹ bẹ̀ kì í ké bí ẹyẹ o. Irú ilé bẹ́ẹ̀, irú ìlú bẹ́ẹ̀, omi bẹ̀ ó máa ń padà gbàbọ̀dé ní o. Ẹ jẹ́ ká rò dáadáa.
Tá a bá ń bínú, ó dàbí ẹni tó ń sunkún ní, ẹ jẹ́ kó máa ríran. So àǹtí yẹn wá ń sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n wá ń yànnàná àwọn ọ̀rọ̀ yẹn lọ. Mo dẹ̀ reason pẹ̀lú wọn wípé yes, gbogbo ènìyàn, very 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 careful. Ibi tí mò ń bá ọ̀rọ̀ mi lọ nírọ̀lẹ́ yìí, ọ̀rọ̀ yẹn ò pọ̀. Bí àwọn òyìnbó ṣe ń ṣe pẹ̀lú àwọn èèyàn wa, bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá náà ṣe máa máa ṣe pẹ̀lú àwọn àjèjì. Yíbò, tá a bá gba ilẹ̀ Yorùbá tán, Yíbò sì máa máa wá sọ́dọ̀ wa. Tá a bá gba ilẹ̀ Yorùbá tán, Haúsá sì máa máa wá, láwọn tí ò kì í ṣe olórí burúkú láàrin wọn ni o. Tí a bá gba ilẹ̀ Yorùbá tán, oríṣiríṣi àjèjì náà sì máa máa wá, ṣùgbọ́n ṣá, a máa ti ní òfin ọ̀tọ̀, a máa ti ní òfin ọ̀tọ̀. Then kíkiní lè tètè bọ́ sí, mò ń bẹ àwọn ènìyàn wa, mo ní ẹ jẹ́ ká kíyèsára the way tá a fi ń jẹ ẹran. Ẹ jẹ́ ká kíyèsára because research ń jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ màálù tí à ń rà, ọ̀pọ̀lọpọ̀ màálù ló jẹ́ pé àlùjọ̀nú àlùjọ̀nú ló paradà. Ọmọ mélòó ni màálù máa ń bí? Ọmọ mélòó ni màálù máa ń bí? Ṣùgbọ́n ẹ̀yin náà mọ bájá ṣe ń bímọ, ẹ mọ bí eworo ṣe ń bímọ, ẹ mọ bí adìyẹ ṣe ń pamọ́. Ṣé bí adìyẹ ṣe ń pamọ́ tó, bí eworo ṣe ń bímọ tó, bí ajá ṣe ń bímọ tó, ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe pọ̀ tó? Tí màálù bá máa bímọ, tó bá bí jù nínú ọdún, wọn lá bí méjì. Ẹ wo bí màálù ṣe pọ̀ tó. Kí ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ gbólóhùn wo ni àwọn Fúlàní máa ń sọ sí etí màálù tí wọ́n bá ti tà, tí wọ́n bá ti mú lọ fún wa, tí wọ́n bá ti ní kẹ́ máa gbé lọ? Gbólóhùn wo ló máa ń sọ síbẹ̀? Ǹjẹ́ mọ̀ pé àwọn fídíò kan wà tó jẹ́ wípé ó prove wípé ọ̀pọ̀lọpọ̀ ẹran tá à ń jẹ yìí, sperm àwọn Fúlàní ẹ̀ là ń jẹ? And ibi tó yẹ kẹ́ ti fúra ni pé ẹ wo bí gbogbo wàhálà ṣe ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, bí ìjì ṣe ń jà, ìjínigbé lọ́tún, ogun lọ́sì, ìrọ́kẹ̀kẹ́ ogun lọ́tún lọ́sì, bó ṣe ń lọ yìí. Ǹjẹ́ mọ̀ wípé àwọn èèyàn wá ṣì ń ṣe party? Wọ́n jẹ́ kí spirit party wà nínú wa débi wípé àti ẹ̀ ríro bóyá nǹkan kan ń ṣẹlẹ̀. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, nǹkan tó sì ń ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀. So we have to rebuke some foul spirit among us, some cow spirit. We have to rebuke it among us. Ah, ẹ wo, àwọn iṣẹ́ kan wà tó bá ṣe dójú ẹ̀, tó àwọn iṣẹ́ kan wà, àwọn spiritual work kan wà tó bá ṣe dójú ẹ̀, wọ́n á ní pé ohunkóhun tí wọ́n bá ti fi àdá gé, ohunkóhun tí wọ́n bá ti fi ọ̀bẹ gé, o ò gbọdọ̀ jẹ. Bí ẹja, bí ẹran tó bá fi ọ̀bẹ gé fún ìgbà kan dé ìgbà kan, ó nítumọ̀ náà. Gbogbo kìíní yẹn ló nítumọ̀. So by the time tá a bá gba ilẹ̀ wa, tí a bá gba ilẹ̀ Yorùbá yìí tán, by the time tí a bá gbà, a máa ní òfin tuntun. Gbogbo àwọn tí ò dẹ̀ kí ń ṣe ọ̀dàlẹ̀ apààyàn láàrin wa yẹn, báwo la ṣe fẹ́ dá wọn mọ̀? Bá a ṣe máa dá wọn mọ̀ ni wípé a máa ní kí wọ́n búra. Wọ́n á búra pẹ̀lú orúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun ilẹ̀ Yorùbá. Wọ́n á búra pẹ̀lú àwọn orúkọ Ọlọ́run alálẹ̀ wa wípé tí n bá ti ní ọ̀dọ̀ Queen of England nílùú òyìnbó, ẹ tún béèrè lọ́wọ́ àwọn tó lọ, wọ́n ń búra nílùú òyìnbó dáadáa. Tó bá fẹ́ fún ẹ ní ẹ stay, ó máa lọ, ó máa lọ, ó níbi tó máa lọ tí wàá ti lọ búra fún ọba wọn wípé o ò ní kógun jà wọ́n o. Ibòmíì gan wà, ẹ̀yìn ni wọ́n á tún fi rìn wọlé. Wọn ò dẹ̀ lo Bíbélì tàbí Quran láti fi búra, ó ní ọ̀pá tí wọ́n ń lò. So a máa ayé ń padà lọ síbi ìgbà ìwáṣẹ̀. Ọlọ́gbọ́n nìkan ló yé, òmùgọ̀ ò mọ̀. Ìwọ̀nba àwọn ọlọ́gbọ́n tó yé ló múra. Mo gbà á ládùúrà láàrin àwọn tó máa ṣe ọlọ́gbọ́n tí ò ní bógun lọ lórúkọ Jésù. Orúkọ ẹ̀ á wà ń bẹ̀, màmá, bàbá, orúkọ rẹ̀ á wà ń bẹ̀, sísá, orúkọ rẹ̀ á wà ń bẹ̀. Ọmọ ẹ̀ ò ní bógun lọ, ìjì ò ní jà ọ́. Mo sọ láàárọ̀, mo ní mo lálàá kan, ṣùgbọ́n mi ò ní sọ àlá yẹn lénìí, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ní kíákíá. Àjàyí Sunday Samuel, wọ́n ní bínú àti ń pariwo títí ní ìgbà ìrántí rẹ̀. Ẹ ṣe. Ayé ń padà lọ sígbà ìwáṣẹ̀, ṣùgbọ́n ẹ wá gbọ́, òtítọ́ ni wípé àwọn kan wà láàárín àwọn baba ńlá wa ní tí wọ́n rìnrìn àjò ìgbàanì tó jẹ́ wípé ọ̀dàlẹ̀ ni wọ́n, ìkòkò ajégunjẹran, a máa fish àwọn náà out. In fact, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Fúlàní nìkan kan ló ń ṣe. Àwọn míì wà tó jẹ́ wípé àwọn ènìyàn wa ló ń dára. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kọ́ ní Fúlàní o. Àwọn nǹkan míì wà, àwọn èèyàn wa lọ dàlẹ̀. Gbogbo wọn pátá la máa búra fún lórúkọ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Gbogbo wọn pátá la máa búra fún. Yes, gbogbo wọn pátá la máa búra fún. Now, Àwa ní gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe nìkan. Ẹni tó bá jẹ́ wípé Ọlọ́run ẹ̀, ó dá Ọlọ́run rẹ̀ mọ̀, tọ́lọ́run ẹ̀ dẹ̀ ń gbọ́ tiẹ̀ lójú méjèèjì, a máa yọ̀ǹda wọn ni o, àá fi wọ́n lẹ̀ pẹ̀lẹ́sìn wọn. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì ní ẹ́ tó ń pe Jésù lójú méjèèjì, tó dẹ̀ ń dá ẹ lóhùn, tó máa tira ẹ mọ́lé, tó máa gbàwẹ̀ àtàdúrà, tó ní rọrùn, tó ní róṣùpá, tó máa tira ẹ mọ́ yàrá, tó máa bọ́ra ẹ sí wò lóru, tó máa mú àbẹ́là dání, tó máa sọ̀rọ̀, tó máa tàn tí nǹkan á ṣẹlẹ̀, di Ọlọ́run ẹ mú síbẹ̀ o, tó bá ń dá ẹ lóhùn. Tó bá jẹ́ pé mùsùlùmí ní ẹ, tẹ̀síbíù ló máa ń fà, tó dẹ̀ ń dá ẹ lóhùn, nígbà tọ́lọ́run bá gba ilẹ̀ Yorùbá tó fẹ́ gbà fún wa ìtàn, nígbà tó bá gbà fún ẹ, tó bá gbà fún wa tán, di tẹ̀síbíù ẹ mú o, má tan ara ẹ jẹ. Torí ilẹ̀ Yorùbá máa dì kan, kò ní yé ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ṣẹ́wọ̀n pé mò ń tẹnu mọ́ bọ́ ṣe máa dì kan, kò ní yé wọn. Gbogbo wọn kọ́ ló máa kú, gbogbo wọn kọ́ ló máa kú o. Àwọn míì máa rí títóbi agbára Ọlọ́run, wọ́n máa forí balẹ̀ fún Ọlọ́run àwọn alálẹ̀ Yorùbá láàrin àwọn politician wa yìí, wọ́n dẹ̀ máa padà wálé. Kò tí ì yé yín. Àwọn kan ní kí ni bàbá Tinubu lọ ṣe lọ́dọ̀ bàbá Ọbásanjọ́? Ìbéèrè ni o, ìbéèrè ni o. Kò tí ì yé àwọn gan, bẹ́ẹ̀ ni mo ṣe ń sọ, kò tí ì yé àwọn fúnra wọn. Wọ́n rìnrìn alálẹ̀ Yorùbá lọ́wọ́, bẹ́ẹ̀ ni ẹ pariwo fáyé pé mo sọ bẹ́ẹ̀. Wọ́n rìnrìn bàbá Tinubu lóòótọ́, àwọn kan lè fẹ́ lò wọ́n, àwọn kan lè believe pé àwọn fẹ́ lò wọ́n against Yorùbá. Èmi ò ń ṣe politician omi ìdẹ̀, kì í ṣe ọmọ Tinubu, bẹ́ẹ̀ ni mi kì í ṣe ọmọ Ọbásanjọ́, ṣùgbọ́n wọ́n rìnrìn, gbogbo ìrìn tí wọ́n rìn, gbogbo eré tí wọ́n ń sá, ẹ gbọ́ dáadáa, ojú ló kọ́ mọ́ olè tó ń dájọ́ o. Gbogbo àjọ tí bàbá ẹ̀ fi pamọ́, ta ló fẹ́ ná? Ẹ gbọ́ dáadáa, tó tó bí òwe, tó bá dàbí ọ̀rọ̀ òwe lọ́jọ́ àwọn àgbà. Ẹ gbọ́ dáadáa, ṣẹ́rí kò sí ní gbogbo odò pátápátá ló máa ń dáríjọ ni wọ́n máa ń fi ìbà fólókun. Gbogbo iṣẹ́ tí gbogbo àwọn akíkanjú àti gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ti ṣe, ó fẹ́ fọhùn. Gbogbo àwọn alágbára Yorùbá pátápátá, pendulum is rolling, the light is on, they are coming together. Kò síbi tó fẹ́ gbà. Gbogbo politician, kò síbi tó ń lọ. Ẹ kọ sílẹ̀ pé mo sọ bẹ́ẹ̀. So àwọn ìṣẹ̀ṣe wa yẹn, a máa wá bójútó, ṣùgbọ́n ìṣẹ̀ṣe wa kọ́ ló ní pé ká máa pààyàn o. Kò sí nínú ìṣẹ̀ṣe tí wa o. Òtítọ́ ni wípé àwọn ewé kan wà, àwọn ewé kan wà, àwọn ewé kan wà tó o bá já, tó o bá lò, tó o bá ṣe báyìí, tó o bá ṣe báyìí, nǹkan báyìí á ṣẹlẹ̀. Àwọn ẹranko kan wà tọ́lọ́run dá sínú igbó tí a lè lò láti fi ṣàdúrà. Ó ní Ọlọ́run gba ọpẹ́ Nóà lẹ́yìn ikún omi, ṣèbẹ́bọ ní Nóà rú. So àwọn ìgbésẹ̀ pépèpé kan wà tólúwa ní pé ká gbé, Ọlọ́run ò bínú sírú ẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò bínú sírú ẹ̀, ṣùgbọ́n kì í ṣe ká máa pààyàn. Àwọn tó ń pààyàn yẹn, òtítọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alálẹ̀ yẹn, àwọn òrìṣà yẹn, wọ́n máa ń gba ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹdìyẹ, ẹyẹ, ẹran pẹ́pẹ̀pẹ́ ńgbà míì ó ti dáhùn. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà láàárín àwọn tó ń fi ọlá dẹ́ṣẹ̀, láàárín àwọn olóyè ìlú, wọ́n máa ń fẹ́ lo ẹ̀jẹ̀ ènìyàn. Ẹni tó ti ṣẹ̀ wọ́n, wọ́n lè sọ pé Ifá mu wípé òun ni kán fi rúbọ ìlú. Ẹni tó ti ṣẹ̀ wọ́n, tó ti yọ níjà tẹ́lẹ̀, tó bá ń ṣòro lọ́wọ́, ẹ gbọ́ dáadáa, àwọn orò míì wà, ẹ kàn máa pa àgbò ni. Èmi ti débi tí wọ́n ti ń bọ èṣù rí, tó jẹ́ pé èṣù yẹn kò tiẹ̀, ó lóun ò fẹ́ ẹ̀jẹ̀, omi nìkan ló ń bù sórí ẹ̀. Èmi ti débi tí wọ́n ti ń bọ èṣù rí, tó jẹ́ wípé yes, èṣù tí wọ́n rán níṣẹ́ yìí, epo nìkan ni wọ́n ń bù sórí ẹ̀. Mo dẹ̀ ti débi tó jẹ́ pé èṣù wọn ó ń gba obì nìkan. Ìmíì wà tó jẹ́ wípé ó ń gba ẹ̀jẹ̀, nǹkan abẹ̀mí. Gbogbo òrìṣà kọ́ ló ń gba ẹ̀jẹ̀. Gbogbo òrìṣà tó dẹ̀ ń gba ẹ̀jẹ̀ kọ́ ló ń gba ẹ̀jẹ̀ ènìyàn. Wọ́n kàn fi kinní, wọ́n kàn fi rú wa lójú láti sá fún gbogbo ìṣẹ̀ṣe tó lè kọ̀yà fún wa nígbà tó bá fẹ́ kó wa lẹ́rú ni. Ṣùgbọ́n ojú ti là, ojú ti là. Mo gbà ládùúrà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátápátá, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, ẹ máa bọ́ lábẹ́ ogun ìsìrú. Èmi àti yín a máa bọ́ lábẹ́ ogun ìsìrú. Gbogbo òrìṣà tó ń gba ẹ̀jẹ̀ kọ́ ló ń gba ẹ̀jẹ̀ ènìyàn. Gbogbo òrìṣà dẹ̀ kọ́ ló ń gba ẹ̀jẹ̀. Àwọn òrìṣà míì wà, èkuru lásán ló ń gbà. Àwọn òrìṣà Ọbàtálá kì í sábà gbẹ̀jẹ̀. Ohun tó bá mú kó gba ẹ̀jẹ̀, bóyá wọ́n ṣe sàárà, wọ́n pẹran, wọ́n pẹdìyẹ, wọ́n pa tòlótòló, káwọn tó wá síbẹ̀ tó wá bá wọn ṣayẹyẹ kọ́ lè rí nǹkan jẹ. Kò ń ṣe pé wọ́n ń gba ẹ̀jẹ̀ yẹn. Àwọn ẹ̀dá kan wà tẹ́ ẹ bá ṣiṣẹ́ fún wọn, ohun tó bá ti mú kẹ́ ẹ lo ẹ̀yà ara ènìyàn, iṣẹ́ yẹn máa gbòdì lára wọn ni. Àwọn ìṣẹ̀dá kan wà bẹ́ẹ̀.
Àwọn ẹ̀dá kan wà tó jẹ́ wípé àkàndá gangan lọ́lọ́run dá wọn, ṣùgbọ́n wọn ò dára wọn mọ̀. Ibi tó ti ń sá kiri ló ti máa lọ kàgbákò. Mo gbà ládùúgbà fún ẹ, màmá tó ń gbọ́ mi, bàbá tó ń gbọ́ mi, bùrọ̀dá tó ń ṣe àbúrọ́kàsì, gbogbo ẹ̀dá tó ń tẹ̀lé ọ̀rọ̀ yìí. Mo gbà ládùúgbà lórúkọ Jésù Kristi, ò ní rí àrìnfẹsẹ̀ sí o. Ìṣẹ̀dá rẹ kò ní kàgbákò lórúkọ Olúwa, orí rẹ ò ní gbàbọ̀dé ayé. Ẹ gbọ́, gbogbo ènìyàn kọ́ ló jẹ́ wípé wọ́n máa fi èèyàn ṣẹ́ṣó kọ́ tó là. Ẹlòmíì gan tọrọ ẹ ti ń da tẹ́lẹ̀, ìjọ tó bá fi nǹkan abẹ̀mí tó bá fi sínú iṣẹ́ tó lò, tàbọ́ lọ lo ẹ̀jẹ̀ ènìyàn, àbọ́ lọ lo egungun ènìyàn, àbọ́ lo páàtì ènìyàn sínú iṣẹ́ tó gbé fún, ohun tó ti ń da nínú ayé ẹ̀ ó gbọ́dọ̀ doríkodò, torí pé màlẹ́kà tó bá rìnrìn àjò kò fẹ́ rú ẹ̀. So tó bá ti sọ nísìnyí pé ẹ àwọn yẹn o, ẹ ìbílẹ̀ ni wọ́n, oníṣẹ̀ṣe ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wa ti rí wọn bí ìkòkò ajégunjẹran, ọ̀pọ̀lọpọ̀ wa ti rí wọn gẹ́gẹ́ bí ìgbà tó jẹ́ wípé ẹ àwọn apààyàn dé. Irọ́ o, òtítọ́ ni wípé àwọn ọba ilẹ̀ Yorùbá ń pààyàn láyé ìgbà kan. Àwọn tó dẹ̀ ń pa àwọn tó bá ṣẹ̀ ni Yorùbá fi máa sọ wípé ìka tó bá ṣẹ̀ òun ni ọba ń ṣe kíni sà, òun ni ọba ń gé. Àsìkò ògbà mímọ́, a fẹ́ kò ní agbègbè tí a wà, a fẹ́ tẹ̀síwájú torí iṣẹ́ tẹ́ gbélé wa lọ́wọ́ pọ̀. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́ fún iṣẹ́ orí òkè. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́ fún iyàrá sẹkítẹ́rìàtì àwọn ọmọdé ilẹ̀ Yorùbá. Lórúkọ Olúwa, ẹ ní ṣaláìní. Lórúkọ Olúwa, ọwọ́ yín á máa ròkè ní o. Ibi tẹ́ ẹ ti wọṣọ aṣọ iyì, aṣọ ẹ̀yẹ dé, ẹ ò ní wà kísà débẹ̀ o. Gbogbo ibi tẹ́ ẹ ti gbé mọ́tò dé, lórúkọ Jésù, ẹ ní padà fẹsẹ̀ rìn lọ́ṣàgbé níbẹ̀. Gbogbo yín tẹ́ ti fò lókè, gbogbo yín tẹ́ ti wà lókè òkun, gbogbo yín tí ọba ti rí, tí ìjòyè ti rí, gbogbo yín tí ẹbí ti ṣe yẹsà, tí ẹbí ti ṣe yẹsmà, tí ọ̀rẹ́ ti ṣe yẹsà, tí ará ti ṣe yẹsà fún, tó ti ṣe yẹsmà fún, lórúkọ Jésù, ẹ ní dẹni tó ń gbé tọrọ owó lórúkọ Olúwa. Mo wá fẹ́ padà wá sọ́dọ̀ brọ́dà wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, ńkú wa tí wọ́n dá OPC New Era tí wọ́n dá sílẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Ṣé wọn pẹ́ sọ̀rọ̀ kan, ẹlẹ́yin ò kì í ṣe politician, ẹni ẹ̀ ò dẹ̀ kì í ṣe ọmọ Tinubu, ẹni ṣùgbọ́n ṣá, gbogbo ìgbà tí Chief Gani Adams tó bá ti sọ̀rọ̀, tó bá ti tako Tinubu, ẹni inú máa ń bí yín, ẹ̀dẹ̀ máa ń kọ ìyà fún Tinubu wípé ilẹ̀ Yorùbá kò dára kí a máa bú àgbàlagbà, kò dára kí a máa yájú ságbà, kò dára kí a máa kọlu àgbà. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan: kò bá dára kéèyàn má jagun rárá ju kéèyàn jagun kó ṣẹ́gun lọ lọ́pọ̀ ìgbà. Ṣùgbọ́n bógun bá dé, Ọlọ́run Olúṣẹ́gun Àjàṣẹ́gun á gbógun èmi àti ń jà, á ja ogun wa, á dẹ̀ ṣẹ́gun fún wa. Ilẹ̀ Yorùbá ti dúró, ọ̀rọ̀ ti jáde, àṣẹ ti tẹ̀lé, ọ̀run ti sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ gbọ́, ẹ má jẹ́ ká fọwọ́ ara wa tú o. Mò ń padà bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kí a fi ọwọ́ ara wa tú ọ̀rọ̀ Yorùbá. Àwọn nǹkan àṣírí kan wà tí ò yé ọ̀pọ̀lọpọ̀. Ẹ má fi da nǹkan tọ́lọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ má fi dàrú. Kó dàrú, kó dàrú, kó bàjẹ́, kó bàjẹ́ ní tàwọn kan, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún yín o. Bàbá Ìgbòho dẹ̀ ń pariwo ní gbogbo ìgbà, bàbá Akíntóyè ń pariwo ní gbogbo ìgbà, màmá Onítìrí ń pariwo ní gbogbo ìgbà wípé ìrọ̀rùn la máa fi gba kínní. Kódà Ìbà Gani Adams gan sọ lápọ̀lọpọ̀ àìmọye ìgbà tó ta sí mi létí wípé ìrọ̀rùn la máa fi gba kínní. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe máa rí. Ìyẹn ò sọ wípé kí ẹ má múra ogun, ìyẹn ò ní kí ẹ má jẹ̀fọ́, ìyẹn ò ní kí ẹ má jẹyán, ìyẹn ò ní kí ẹ má jàmàlà kíkun lè kata pé torí ìdágìrì. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, Ọlọ́run olórí ogun ọ̀run ló máa gba kínní ní ọ̀nà àrà, ọ̀nà ìyanu. Gbogbo àwọn tó lókun bí tí a fẹ́ gbégbà pé kò dẹ̀ ní ṣeé ṣe, ẹ̀rù á bà yín nígbà tí ìdájọ́ Ọlọ́run bá farahàn lára wọn. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ń ṣe àbúrọ́kàsí. Lórúkọ Olúwa, ogun ò ní jà yín, ogun ò ní já lé yín, ogun ò ní já ọmọ, ogun ò ní já ọkọ, ogun ò ní já aya, ogun ò ní já mi, ogun ò ní já yín o. Àwa ò ní bógun lọ. Ẹ jọ, ẹ múra fún another 40 days. Láàárín ọ̀sẹ̀, ó lè má ju ẹ̀mẹ́ta lọ tí màá máa jáde lójúmọmọ, ṣùgbọ́n gbogbo òru la fi máa gbàdúrà, ẹ̀yin abiyamọ. Ṣùgbọ́n láàárín ọ̀sẹ̀ lójúmọmọ, ó lè má ju ẹ̀mẹ́ta lọ tí màá jáde, torí ibi tíṣẹ́ dé báyìí, a ní ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ láti gbé. Gbogbo ẹ̀dẹ̀kọ́lá lè máa gbé lórí afẹ́fẹ́. Ó gba time. Ọ̀pọ̀lọpọ̀ customer, ọ̀pọ̀lọpọ̀ client, ọ̀pọ̀lọpọ̀ fans ló fẹ́ bá mi sọ̀rọ̀ ní wọn ò rí mi bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yẹn, má bínú, àsìkò sì máa wà. Ṣùgbọ́n ṣá, ohunkóhun tí a bá fẹ́ ṣe, ó yẹ ká ṣe, ká dẹ̀ ṣe ní pípé. Mo gbàládùá, a ò ní ṣe àṣedànù o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe program yìí, tẹ́ ń ṣe like, tẹ́ ń ṣe love, ẹ wọ Ọlọ́run, iyì Ọlọ́run, ògo Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣé o, thank you for your time. À á pàdé láìpẹ́. Ire o.